Fọlọ́dúnmarè. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. A kú dédé àsìkò tá a wà. Orúkọ tèmi ni Olóyè Dr. Fatoki láti ìlú Berlin, Germany. Àkíyèsí ọ̀rọ̀ tí a fẹ́ pera wa sílé ní òun la pè ní ìdàkejì ayé. Ìdàkejì ayé. Ẹni tí ìdàkejì ayé bá dé bá kò ní pe ara ẹ̀ lákíkanjú. Ẹni tí ò mọ ìdàkejì ayé òun ló ń pe ara ẹ̀ lókùnrin ogun. Ilé ayé gbẹ̀gẹ́, òkun ni, kò sí ẹni tó lè la òkun ilé ayé já. Ìjì ayé kò ní gbé wa lọ o, láṣẹ Èdùmàrè. Ìdàkejì ayé ní àdàpé. Kí ni àdàpé tá à ń pe ìdàkejì ayé? Orí burúkú. Orí burúkú ò ní jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa o, láṣẹ Èdùmàrè. Lókùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà, ní gbogbo ojú tó ń wò mí, orí burúkú ò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa o. Ìdàkejì ayé á máa já ni kulẹ̀ níbi ire. Ìdàkejì ayé á máa já ẹ̀dá kulẹ̀ ní ibi ire, ní ibi àṣeyọrí. Tí wọ́n bá fi nǹkan re ń wá irú wọn kiri, bó kù díẹ̀ kó bọ́ sí wọn lọ́wọ́, wọ́n á yẹ̀ ẹ́. Ìdàkejì ayé á máa jẹ́ kí ayé kórìíra ẹni. Ayé ò ní kórìíra wa láṣẹ Èdùmàrè. Débi wípé ẹni tó ń wá iṣẹ́ lọ sílé iṣẹ́ tó dẹ̀ pegedé, tó ní ìwé ẹ̀rí tó pegedé jùlọ, ìdàkejì ayé á máa jẹ́ kí wọ́n máa sọ fún irú wọn pé kò kún ojú ìwọ̀n. Abẹ́rẹ́ ilé ayé bí ìdàkejì ayé. Irú ẹni bẹ́ẹ̀ á máa wo ara ẹ̀ láwòrẹ́rìn ni. Àwọn ayé á máa wò ó láwòsùnkún, òun á máa wò pé nǹkan tó wà lọ́wọ́ òun pé nǹkan gidi ni. Ṣùgbọ́n lójú àwọn ọmọ aráyé, wọ́n ti sọ́dà òfúùtù fẹ́ tẹ̀. Àwọn ẹ̀dá alààyè mìíràn tó wà tó jẹ́ pé ọwọ́ ara wọn náà fi máa ń fa ìdàkejì ayé bá ilé ayé ara wọn. Nípasẹ̀ ńgbà tó ń dùn, tó ń dán fún wọn, wọ́n ti sọra wọn di Elédùmarè. Wọ́n wá gbéra wọn ga ju ọmọ ẹ̀dá tí ó jẹ́ ẹ̀dá alààyè bíi tiwọn. Nípa wíwu ìwà àìtọ́, ìdàkejì ayé lè dé bá irú wọn. Ìdàkejì ayé. Ẹ̀gún ìdílé á tún máa mú ìdàkejì ayé wọ inú ayé ẹ̀dá láyé tí kò bá múra sí àdúrà gidigidi. Àdúrà àti ìgbàgbọ́ òun ni ohun tó lè yọ ẹ̀dá kúrò nínú ìdàkejì ayé tó bá jẹ́ pé látògùn ìdílé ló ti wá. Ìdàkejì ayé á máa dá alágbára, á máa sọ di ọ̀lẹ. Àìsàn burúkú ò ní gbé wa dè. Àìsàn burúkú lè kọlu alágbára tó jẹ́ pé agbèdè tí ò ní lè dìde ńlẹ̀. Ìdàkejì ayé dé bá alágbára bẹ́ẹ̀, ìdàkejì ayé á máa sọrú wọn di ọ̀lẹ. Ìdàkejì ayé ó lágbára débi pé ohun tí ó lè mú ilé ayé ẹ̀dá tá mú ìfàsẹ́yìn ayérayé bá ilé ayé ẹ̀dá ni. Elédùmarè ò ní jẹ́ kí ìdàkejì ayé kó bá wa. Ìdàkejì ayé tá a wá tún sọ ń pa èyí kì í ṣe pé lára àwa abẹ̀mí nìkan o, bó ṣe wà lára àwa abẹ̀mí ló wà lára nǹkan tí ò sí ẹ̀mí fún. Lára ohun tí a ti sọ sẹ́yìn lórí ètò, ọkọ̀ ìgbàlódé wà tó jẹ́ pé tí ohun bá ti kúrò lára ẹ̀, tí ìdàkejì ayé bá ti dé bá, wọ́n á gba tì síbì kan ni. Ayé ò ní gbá wa tì. Gbogbo ìgbà tá à ń lò, gbogbo àwa lògbàlògbà, ẹ jẹ́ ká máa lò sígbà tó dáa. Ẹ má jẹ́ ká fi ṣe ìgbéraga, ẹ má jẹ́ ká fi ṣe bẹ́ẹ̀ ni pé àwa ni Elédùmarè gbélé ayé fún. Nípa ṣíṣe ohun tí ò tọ́ sí ìlànà Elédùmarè, ìdàkejì ayé ń dé bá ẹ̀dá láyé o. Mo bẹ̀ lókùnrin lóbìnrin tó ń wò mí, ìdàkejì ayé ò ní bá wa ní burúkú o. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ wà nípò àìtó lọ́wọ́ tí a wà, mo ṣe níwúre, gbogbo ibi tí ẹ̀ ń gbàdúrà sí, àdúrà yín á gbà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ wá súnmọ́ àwọn bàbá wa, ó ní bọ́n ṣe ń ṣe nígbà ìwáṣẹ̀, ó ní bọ́n ṣe ń rìn, ó ní bọ́n ṣe ń tọ́. Gbogbo ẹni tí ilé ayé ẹ̀ bá ní ìdàkejì ayé, bó ṣe rí tí ilé ayé ẹ̀ lójú títí òye, ẹ jẹ́ ká rìn síwájú, ẹ jẹ́ ká pe àwọn bàbá wa, ẹ jẹ́ ká ṣe àdúrà síwájú. Ó ní b'Elédùmarè ṣe ń gbà, Elédùmarè á gbàdúrà gbogbo wa o. Lẹ́ẹ̀kan sí, èmi Dr. Fatoki láti ìlú Berlin, Germany, mo ṣe ní ìwúre gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, ire lẹ máa gbọ́ mi sí o, ire lẹ máa gbọ́ mi sí. Gbogbo ohun tẹ́ ní lọ́kàn níre á rí bẹ́ẹ̀ fún yín. Ẹ tẹ̀lé orí ẹ̀rọ wa, gbogbo ohun tí a ti kọ sí ojú ẹ̀rọ tẹ̀ ń wò, ẹ tẹ̀lé wa lórí Facebook, Ìgbélárugẹ Àṣà Yorùbá. Ẹ tẹ̀lé wa lórí Instagram wa, Dr. Fatoki.
Ẹ dẹ̀ tẹ̀lé wa lórí YouTube, kẹ́ bá wa subscribe sí Dr. Fatoki Adébáyọ̀ Show. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ṣe lé ìbùkún Elédùmarè, àánú Elédùmarè a máa wọlé ayé yìí o. Kó tó di ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò, ire o, ire kàǹkà.